سواك. تالله يا ياسين مثلك لم يكن في العالمين وحق من نباك.
Gbogbo àwọn tí àánú Ọlọ́run àtìfẹ́ tá a ní sí Ànábì tiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé tí òyìnbó Ànábì?
Sallallahu alayhi wa sallam.
يا سيد السادات يا من بندا ويا من إله العرش سماه أحمدا، فمثلك لم يولد ومثلك لم يكن ومثلك لم يبعث نبيا محمدا.
Ẹ jọ ẹ̀yin ara tẹ́ wà níbẹ̀ yẹn, wọ́n tí ò jẹ́ àmọ̀ pé ń gbọ́ wa ní pé Yorùbá Ànábì Muhammad.
يا طيب الأسماء يا خير شافع.
Ẹ̀yin tí ẹ jẹ́ ọkùnrin tẹ́ wà níbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, nínú ohun tí ó dáa jù, alhurma alhurmatu khayrun min at-ta'a. Kéèyàn pọ́nyàn lé gbàmí ìlú yájú kàmá tẹ̀lé ká sọ́sọ́ lọ́pọ̀ mọ́ ẹ̀yìn ẹ̀mí. Bàbá wa Grand Commander, ẹ̀ pé ṣé èkó ni ẹ̀yin obìnrin kí ni bàbá ẹ̀ gbọ́ ẹ̀ pé ṣé èkó dáadáa. Àwọn náà kó àwa síbí. Ọ̀rọ̀ Àbújá làwọn kọ́ gbogbo lẹ́tọ́mọ̀ ọ̀wọ̀. Erin ibìkan, ìrírí ibìkan, ìsọkúsọ. Èèyàn tó erin kó tó kù nílé ni. Ẹ dákun, ìlú tẹ́rin bá wọ̀, ẹranko wo ló tóbi tí ó gbé lẹ́yìn rí níbẹ̀?
Salam.
Bóò ní ẹ tó níran bàbá wọn tí ó bá gbé erin lẹ́yìn rí. Bàbá wa ní gbogbo Nàìjíríà tàgbáyé ni. Ìpínlẹ̀ àǹfààní àti máa ṣe ájì bíi mélòó. Ètò àkọ́jọ ṣe ìjọba lọ haram ìbílẹ̀ wà lọ. Àkọ́wà lọ bá bàbá pé ọmọ rẹ mẹ́tọ́ ọmọ amọ́kà. Bàbá wa náà wá dùn ní òun náà fẹ́ kọjá nísìn. Òun náà ní bàbá lọ́mọ mi lè. Àwọn wà ní Àràfá. Bàbá ni wọ́n wà á kírun lọ́dún yẹn. Bá ló bá yẹn náà wà bẹ́ẹ̀. Bàbá bá bẹ̀rẹ̀ kútúbà, spíkà tó sì lọ́dún yẹn lágbàá. Gbogbo àwọn tẹ́tí ó ti tú wá sí wàrà. Ta ní fọ́ báyìí? Bàtúyà ní sí àbúdé, owó kún fẹ́ pàwà fún èrò. Tí a bá ní kẹ́lọ kírun fún ọ ní Kaaba, lárúbáwá kó sì máa mọ̀ kí nǹkan bẹ̀. Wọ́n ló sì já gba débẹ̀.
جاء البشير مبشرا بقدومه فملئت من قول البشير سرورا.
Tàláhì
تالله لو قنع البشير بمهجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
Ẹ̀tọ́ bá wá bí tó máa ti ń ṣe yóò mọ̀ pé bàbá wa tó kù wá lónìí sínú lẹ́yìn wọ́n mú kòtà rù ní wọn. Iṣẹ́ tó náà ń ṣe nìyẹn.
Ẹ̀sà Ọlọ́run sì lọ. Kí wọ́n bí ìyàn nísàlẹ̀ méjì jọ bí àwọn kó wá máa lo ilẹ̀ l'Ábùjá báyìí. Ẹ gbàgbé ẹ̀, wọ́n ti fọ́gi mọ́ lórí tí ìbá sẹ̀sà Ọlọ́run. Ẹ tó ṣe yá àlá òde bíi tó tún ta kerosene rí. Bàbá yá àlá yá kẹrí. Àdìgbò àná àjọṣe rí. Bàbá wa kí mọ̀lẹ́ lè jẹ́rìí bẹ́ẹ̀. Nínú asfalt tí ẹ bá invite wá káàkiri. Àwọn kan branch lẹ́yìn tí Èkó Ọ̀fà ni. Èmi ni wọ́n á gbà wá lọ́dún yẹn ní Aláùsá. Ẹ mọ̀ rántí ń sìn. Mo wọlé sí kan bíi pọ́pù báyìí. Wọ́n ní green lára bá góòlù ní ti rí.
فسبحان من أعطاك حلما مع التقى.
Because tó ní sọ bẹ́ẹ̀, gbogbo táǹkẹ́lẹ̀ kálukú òjòkó jẹ́ onílẹ̀ lómi ò sì eré sá. Onílẹ̀ lómi ò sì eré sá o. Ẹ má sì eré sá o. Lára tó fi gbádùn ní àlùkùfù min Uhud. Hajj. Dúró níbi ààlà rẹ. Bóòlù ajá fi sọ wá rí báyìí. Kí ló ṣe, kí ni ò ṣe? Rárá o. Àfiwé nípa bàbá kóru iṣẹ́ wa fún ọtẹ kó tiẹ̀ fún wa kádàrá ó jà lórí ẹnì kọ̀ọ̀kan. Ìbẹ̀rẹ̀ kí mo fẹ́ lọ lẹ́ni o. Kí.
سبحان من أعطاك علما مع التقى.
Mo kí bàbá abiyamọ. Èmi wọn lájọ gun plane lánàá. Àti ṣéèkù wa ìsàlẹ̀ kòtò àtẹ̀yìn náà.
شرفك رحمن بالحلم والحجاب.
Mo wá wù bàbá pé bí ìbá ṣe ìjábíamọ àti ọmọ pàtàkì. Ẹ máa sinmi pé ń kí jímọ̀ lọ́tọ̀ọ̀la kalẹ̀. Wọ́n á sọ fún Sheikh Lukman ní nígbà tá a gbọ́dọ̀ yẹn pọ̀ kó sọ fún bàbá gan náà. Mo ní nígbà tí ire ń bẹ lójú náà lẹ ti gbà mú, wọn ò tí ì yọ gbèdéke ó ti bọ mi. Inna sanulqi alayka qawlan thaqila. Ẹrù tó lọ gbé ka yín lórí ó pọ̀ ju tí orí fúrẹ́fúrẹ́ lè lọ.
وسواك خلقا واصطفاك خليقة.
Bàbá ẹkú ẹrù kò ní pẹ̀lú sẹ́tọ̀ very tedious.
من الناس بالآداب قد صرت مقتدى.
Bàbá ẹkú iṣẹ́.
سواك خلقا.
Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, n tó lè sẹ́yìn ní egun ẹ̀yìn lẹ́rù tẹ́rù.
واصطفاك خليقة.
Ẹ ti bá ń wọ ẹgbẹ́ ń wò sun nísìnyí. Òun pé tó ní yé tí ti sàgbọ́ ọmọ sí ẹgbẹ́ bá wù àbí ti jọ ẹni ló sì lòrò.
من الناس بالآداب.
Bàbá, nígbà tí tí máa nílé mọ́ kú lẹ̀ kájú kò. Èyí ó pè rọrọ nínú yóò rí àsìléwọ̀.
من الناس بالآداب قد صرت مقتدى.
Ẹ kú sùúrù wa bàbá, àlè máa ṣe tí ó tẹ̀ lọ́rùn tán. Tọ́lá àtúkù tẹ̀ ń bá lọ́gbà ẹ mánéjì wa ni àtọ́mọ̀ yẹn ti kú tán.
وسواك خلقا.
Ẹ kú mánéjì wa.
واصطفاك خليقة.
Ẹ kú faradà wa bàbá.
من الناس بالآداب قد صرت مقتدى.
Mo kí ọba ọlọ́dọ̀ wọn bẹ̀ bàbá ọ̀dàbí kò bá dóòmà.
ما نالت الحساد.
Wọ́n ti kọrin ọ̀fẹ́ kún bàbá kẹsẹ́ nù.
منك مرادهم.
Tọ́lá bú.
طلبوا نقوص الحال منك فزادا.
Àwọn yẹn fẹ́ ṣe ìkà fún gold. Ní a Dáná mọ́ bí ẹ ṣe ń dáná mọ́ ní nǹkan sí i. Jòkó jẹ́ wọ́n tí wọ́n bá ti dáná yá ọ̀lẹ́ kúrò nípò tó wà. Wọ́n sáré kí ọmọ di máìkì mú bí wa tọrọ kọ́ ní àgbákò tá a rí. Tọ́ bá ti tọrọ kó ní orí tó ju wa rí torí nígbà tó lọ tó lórí ìjà náà lọ́wọ́.
كادوا
Má máa sírò iye mọ́tò tí á jà kí mo ń páàkì ìjọba ẹ̀. Ṣíàmà má sírò rẹ̀ lọ sínú iye ọdún tó fi wà wọ̀sùn. Gbà lọ́nà pé iṣẹ́ iṣẹ́ lásán. Torí ní ìsìn lọ́nà máa ná rẹ́ǹjì ọ̀ọ́yà wèrè tí mo yàrí níran yín.
كادوا وما خافوا عواقب كيدهم والكيد يرجع على من كادا.
Mo kí Ùbádọ́mọ̀ nìkan kọ́, àwọn àfáà tí wọ́n ti sojú wa lágbàáyé tó ẹgbẹ́ méjì ní ẹwà ní Nàìjíríà. Bàbá àgbà kan ní àríwá àtàwọn nìkan lọ́dọ̀ wa ń bí àwọn méjì tí ẹ mú náà nù. Ùbádọ́mọ̀ náà tó lọ kó kúṣẹ́ ọlọ́kẹ́ lókè àdúgbò ara wọ́n tún wá lọ mú ìrọ̀dà National Mosque mú ìyàwó bàbá yẹn tó ní tòtí àná tó ní Kwara, ó wá sí Kwara, ó tún wá jẹ́ lọ́rin. Ẹlẹ́kùn tí ò bá jẹ́ bí orí náà ti mú orí kí là á sì fọlọ̀. Àwọn tí ní bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Bí ìbá ṣe di orí sẹ́ lọ́lá ti mú orí ẹ̀ wọ́n lọ́bi tó rí bá wà náà ni. Kwara pọ̀, àmọ́ fẹ́ mú orí wọ́n tún wá mú nílọrin lọ́wọ́ mú nílẹ̀ tó kan sẹ́wàá lẹ́dàá pè ní ó kọ́ lẹ́nu mọ̀ jẹ́.
ما كل من طلب السعادة نالها بمكيدة أو يروم عنادا.
Bí mo kí ìdá. Lórí tí wọ́n wí gbogbo ọmọ Ìlọrin níbi ẹ̀ẹ́fẹ́ ní tó fẹ́ 5 million. Tó dé sọ pé bàbá bàbá ẹnìkan lọ́wọ́ mọ́tò òjò oúnjẹ ní ọ̀tá àwọn oúnjẹ kú lè rẹ̀ ni. Ìsọkúsọ ìsọpá ńlá ìsọkúsọ. Wọ́n mọ̀ kàrọ̀ sùn ọ́, ọ́ sì máa jẹ́. Ẹ̀gbọ́n tí mo wí sẹ́, ẹ́ kò ní jẹ́ jọ tá ọ̀nà mọ́ sí é lọ́ni. Àwọn olóòrè kù ìdajì búrẹ́dì ni, ó bá tán ọmọ náà yóò ta. Adúpẹ́ tí Ọlọ́run ò ní àṣàgbákò nílọrin.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá dúpẹ́ ló sì dùn mí.
Alhamdulillah.
Lókè ọba Mudirul Markaz. Tí a bá Wazir tí wọ́n sojú. Àtẹ̀yìn àti àkùtì tó lù. Ìjọba Akínbọ̀dé. Mo kí Akínbọ̀dé, ilẹ̀ ta sí ilẹ̀ ta sí sẹ́yìn. Mo kí o ẹ̀ nípa ojú mi tó bẹ̀rẹ̀ o. Ẹ́ tàkánná mo kí o ṣe. Mo wá kí Sheikh wa Mufti. Mufti, Mufti.
Mufti, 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 Mufti.
Èyí kó máa jẹ́ ti ọ̀tẹ́. Mo kí yín púpọ̀. Ọlọ́tún náà yìí náà níbo tún ní jàmbá? Ìlọrin náà tún ní bá.
Allahu Akbar.
Ìlọrin maqarru al-ilmi.
Mọ̀kárù májìdì.
Ìlọrin maqarru al-majdi ardu al-wilayati.
Ìlọrin gẹ́gẹ́ ni máa ń gbé. Ìlọrin gẹ́gẹ́ ni yáyì gbé.
Ìlọrin maqarru al-fadli ardu al-wilayati.
Ardu wilayati.
Manhaju fiqhi.
Báṣe bá dàrú, Ìlọrin ni wọ́n ti tó.
Al-fata minhu
Ẹ jẹ́ kọjú sí ẹ̀yìn àfẹ́ ìjà máa gbàtara wa. Báwo fò bá gbàtara wọn ẹ̀ sàgbà pẹ̀lú tí ò kéwú. Gbogbo ẹni tí ò bá ti mọ nǹkan lè áhàlì nínú àdá. Kí sì ní ó jà gbàtara bàbá ọkùnrin pé nǹkan ní kó ní sùúrù tó dákun dákun lórí Ọlọ́run.
أحب إلهي وهي بالدة عالم.
Ìdíṣẹ́ wà á ní
إليها الهدى والعلم والفضل ينسب.
Òfin gẹ́gẹ́ ló jòkó òfin. Ìní mo sọ ní òfin. Bẹ́ẹ̀ ni wọ́n ní òfin gẹ́gẹ́ lẹ́sẹ̀. Senior Advocate of Nigeria.
أحب إلهي وهي بالدة عالم.
Sábà tí ó jẹ́ gbàtara wa, òun bá kí màdé ìbò. Òun ni ẹ má jà tàn máa fi orin lágbájá kó jẹ́ tèmi kí tèmi ó jẹ́ tiẹ̀. Wákùn náà tọ̀rọ̀ ayé kọ̀ kí dáadáa. Area of specialization wa ká fọra mọ́. Ta ló lọ́rọ̀ lágbájá ni máa sọ lọ? Ta la kọ̀yà láàrin wa tó lè bá kọ̀yà? Àyàn. Òde tá lọ ta ló ní ìtù tí ó dáàbò bá bá ní tẹ́ àti ó ṣáájú jẹ́ àjọ láàrẹ. Bẹ́ẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ yóò tẹ́ ni olólòdé. Ń tá àdàpọ̀ tó di wàhálà nù. Wọ́n bí ká ti yẹn èyí o. Bàbá ẹran mi lòdì kan ní òní. Mo bá ní wọn bá pàdé àwọn afá wèrè. Ojú wọn bá lu kókókó. Náà bá kówó tí ẹni kò lẹ̀. Kálíbà ṣe lọ́tọ̀ọ̀tọ̀. À ló dàgbà. Èyí à bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ mo ní yìí náà dáa. Wọ́n ní kí n ṣe tèmi lọ́tọ̀. Àwọn àwọn ìsàsùkò fá wákàtí 5 àti ọ̀rọ̀ tí kàn mí. Wọ́n á gba máìkì tó yá báyìí. Ẹnìkan kan dìde ó ní bàbá ìmọ̀ fẹ́ sọ pé 2 million. Ẹnìkan wá, ẹnìkan three, ẹnìkan kan fún mi ní mọ́tà. Àwọn àwọn àmọ́lá àlè tó pọ̀ mọ́. Ṣé tá a bá dàpọ̀? Ṣé wàá kó lówó lọ ni? Ìlọrin.
إلهي مقر العلم أرض الولاية.
Ọ̀kẹ́ mùsùlùmí àrùn olùwìlà.
إلهي مقر العلم أرض الولاية.
Ọ̀kàrìbá.
ومنهل فقه.
Àrùn olùwìláyà. Ẹjọ́ ẹjọ́. Gbogbo tí jẹ́ wòlíì Ìlọrin ló parí sí. Dẹ́kun bàtà wà ní Mahad tá a fẹ́ parí sáré. Ambassador kan wá fẹ́ kí ọba àlàyé àgbà. Ẹ̀ka àyàlẹ́ àgbà.
إلهي مقر العلم.
Wọ́n fẹ́ kí bàbá. Olùwà tó ti kú Ológbòmọ̀ṣọ́ ní kíní kan tí ń tì pé ìlú tó fẹ́ wọ̀ yọ tó fẹ́ wọ̀. Ó ní wọ́n lẹ̀ wá kó lónìí dáná wọn ní aràn lọ yìí. Bàbá níbí ìlú wa ti rí. Bàbá Màdìbò tí wọ́n sọ ní bàbá Ẹ̀míà ó kì í púpọ̀.
أرض الولاية.
Mo kí gan o, àwa yìí lájọ wà ní Ṣàgámù lójó ní mo lọ rẹ̀.
أهل الله ذريتي.
Ẹ má wà mẹ́ka Ìlọrin, nínú Ìlọrin lèmi kó sí.
وهم إليه وسيلتي.
Tí bá sì lẹ́bi ní sí Ìlọrin, ẹbí ọba kò bá dúró mọ̀. Màmá bàbá àwọn ọ̀dẹ wa náà ti bí ẹ̀.
أرجو به أعطى غدا بيد اليمين صحيفتي.
Mo kí Sheikh wa Khalifatul Nabi Ab. Ṣé o ní kán? Ṣé Abdulkadir mo kí yín o. Alufulani mo kí bọ̀rọ̀ kìíní jẹ́ ìjọba bọ̀rọ̀ kìíní mo jẹ́ àkókò ní èkó ló jẹ́ máa la àwọn mufti ní kápá rẹ̀ lẹ́kọ̀ọ́.
أهل الله ذريتي.
Káàkiri láti Jos. Mo kí bàbá wa lọ́dẹ òun. Bàbá Sheikh Sunusi lọ́dẹ òun. Àwọn ní wọ́n bí wọn. Bàbá àgbà, bàbá Àlàbí. Bàbá Àlàbí lọ́dẹ òun. Àwọn gángan.
Ẹ̀wọ̀n láti wá kọ́ sàbújá. Abájọ mo ní ẹ̀kọ́ wa lọ́nà mo fẹ́ pa àwọn. Ìjọ tí mo sọ̀rọ̀ mo ní ẹ̀kọ́ wa lọ́nà àìbọ́n wọ́n ti lè lo bí 20 ọdún sí 30 ọdún sí. Mo lẹ́yìn ti darúgbó ló tẹ́ mi lọ́rùn.
وهم إليه
Bàbá tí ẹ̀rọ fi ilẹ̀ tó sáwá ní onírúurú sùn tí lè gbẹ́.
وسيلتي.
Ẹkùsẹ́ o. Èyí tó ní fún àwọn pé àwa la ní nílẹ̀ Haúsá ní ààrẹ. Àwa la ní bí. Bẹ́ẹ̀ bá ní bí sùn, kó bàbá ní kọ́mpáǹdì ẹ̀ ṣe bàbá bàbá mi ló kọ́. Kò sẹ́ni tó tó kó lé akókò òbí bàbá wọn náà.
أرجو بهم.
Tó wá jẹ́rìí sí ìláyà wọn. Ìlú wa sọ̀rọ̀ lálẹ́ àná. Wọ́n ní àwọn mọ́sálásí àwọn tí wọ́n lóyìn fún mi. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n tọ́ wá ti rábà ní bàbá ọmọ wo. Wọ́n ní wàá máa tọrọ lọ́dọ̀ yìí pé àwọn afẹ́ káwọn méjì fẹsẹ̀ tẹnu bí. Ìjọ sọ wà láìtàlá. Àṣà mi yí nǹkan padà. Ibi tá a fẹ́ lò tẹ́lẹ̀ lọ́nà bá ní kó mẹ́rin náà wà bí.
الله أرجو بهم.
Ẹ̀yin lẹ́ lé àwa bí padà.
أعطى غدا.
Mo ti sọ fún mi lálẹ́ àná náà ní to 10 lálẹ́. Pé òun wà máa bá ẹgbẹ́ dákun àfẹsẹ̀ tẹ́lẹ̀ ní wá ṣàdúrà sí. Àsọ̀lọ̀ tí ní ìgbà láti wá jòkó, ó ti àkọ́ àdúrà tákàṣe tá a sàlọ̀ díẹ̀ díẹ̀ àkàlẹ̀ dára ni. Ẹ kú iṣẹ́. Agbára rẹ̀ mo kí o. Mo kí o yẹn fà because ojú ti pọ̀ ẹ dákun mo kí o wòye torí àsìkò náà.
بيد اليمين صحيفتي علامة شكر المريء، علامة شكر المريء.
Akùnlẹ̀. Akùnlẹ̀ tẹ́ wọ̀ yìí. Bàbá wọn, ìyá bàbá kan ló bí ẹ̀.
إعلان حمده.
Àwọn ẹlẹ́wọ̀n nànú.
فمن كتم المعروف منهم فما
Bàbá wa látàlá kí iṣẹ́ Ọlọ́run, ẹ̀sán Ọlọ́run, bàbá dání ẹ̀kọ́. Wọ́n máa gbé lọ́wọ́ padà. Bó lọ wí.
علامة شكر المريء إعلان حمده.
Mo kí bàbá ẹ̀míà.
فمن كتم
Ẹ̀ pé ṣé òun ní sọ̀rọ̀ lọ́rọ̀.
المعروف منهم فما شكر.
Ẹ̀pẹ́lẹ̀ kejì. Ẹ̀pẹ́lẹ̀ kẹta. Bàbá ìsàlẹ̀ kò tó wọlé wẹ́jẹ́ máa rí.
صديقي نال خيرا شانني.
Mo kí ọ̀sùn ọlọ́fà. Àmírù mi nìyẹn. Wọ́n tún wá jẹ́ Chief Babajiro of Ọ̀fà land. Ẹ̀lọ́rọ́ yàrá mẹ́kúdí. Mẹ́kúdí wà yàrá bá. Mo ń sọ fún bàbá tí mo lẹ́nu tó dọ̀rọ̀ tẹ̀ wò. Ó wà mẹ́ta ara o. Pẹ̀lú éèjì bẹ́ẹ̀ báyìí tó yẹ lọ́fà. Àgbègbè tàgbà mọ́sí ẹ̀rántẹ́ ni. Bọ́ba jíròrò of ọlọ́fà. Lẹ́wọ̀.
علامة شكر المريء إعلان حمده.
Bẹ́ẹ̀ kí bọ́ọ̀rọ̀ kì í tó mọ̀ wọn dáadáa.
فمن كتم
Ẹ̀yin náà mọ̀. Jàmá, ẹ jẹ́ kí á jẹ́ kí mo gbọ́ mi ọ̀rọ̀ tí ó kún ní.
المعروف منهم فما شكر.
Àwọn tí wọ́n gbọ́ ká bàbá bàbá tó bí mi ní. Ẹ̀kọ́ lè mi sọ ọmọ lọ́rin kó wá wí. Ọ̀ọ́dì lára jẹ́ àgbà òní kan ó kọ́ mi bẹ́ẹ̀. Ọ̀wọ́ adágbàjì ọ̀ọ́dì kan ó kọ́ mi bẹ́ẹ̀. Mùsùlùmí àbá mi má gbà lọ́rin. Bóyá mi ká kọ́ bí wọn.
ومن
Ẹ wo ojú wa síra.
الرزية أن شكري صامت.
Bẹ́ẹ̀ ni.
أما فعلت.
Bàbá náà sọ mí ní àìlú wúlà náà. Bàbá náà sọ mí bẹ́ẹ̀. Máa jẹ́ ojú àwọn àfa ẹ̀yinjú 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 ẹ̀yinjú.
أما فعلت وأن برك ناطق.
Kódà, a tún fún mi lóyè kẹ́tì padà wá wù nílò ọ̀nà, wá tún fún mi lóyè náà.
ومن الرزية.
Àsúkìrù ẹ̀gbọ́n bọ́lá bá ti dọ̀rọ̀ gbogbo báyìí. Tasawuru nínìmà wọ́n ìzàhárù ha ajá kí ni àwọn ọmọ ogun nísì kí ni tí ọpẹ́ tẹ pé wá sí ẹ̀ fún bando bando ẹ̀gbọ́n tasawuru nìmàtì wọ́n ìzàhárù ha.
Kọ́kọ́ yàwòrán ọpẹ́ sọ́kàn náà. Mo ní tí ń bọ̀. Èmi tí mo ń sun ẹní kan tí mo ti bá yẹn sun orí bẹ́ẹ̀dì ní àkàtà àjọ pọ́nmọ́ra wa rí. Èmi tí mo sun ní ọ̀rẹ́ rí. Èmi tí ẹ jẹ́ ń jẹ kù fún rí. Èmi tí ẹ lé jáde kábí ajá. Ẹ̀jọ̀kọ́ ẹ̀jọ̀kọ́ ẹ̀jọ̀kọ́.
إذا ما نظرنا في بداية أمرنا.
Wọ́n tún àgbàlagbà lẹ́wà. Bàbá mi, kéèyàn má lè yàwòrán orin sáàmì yóò yà kànúdù. Ìdáàmà nàzọ́rìnà.
في بداية أمرنا.
Bàbá, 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 ẹ ti sin owó òde rí lẹ̀ yìí. Èyí tẹ́ ẹ̀ pín tèmi kalẹ̀, àwọn oníyẹn fẹ́ dàrú ni. Ta ló promote yín kúrò nípò?
نرى أن الشكر واجب. نرى أن الشكر
Àbẹ́ ẹ̀ tọ́ lọ rí.
واجب لربنا.
Ìdáàmà nàzọ́rìnà bá ní ká wo àná. Bàbá wa ní ìsàlẹ̀ kòtò tèmi fi ṣe agbájá kí báyẹn jánu. Ẹ títí wàá bàjẹ́ rí kò lè mọ iye oore. Bí mo kọ̀ ní kí n fẹ́ sàdìgbà, èmi ò jọ dá ìpadà sípò àná. Ọ̀wá ń bẹ́ni tí ò tó ọjà, aṣọ yìí lẹ́ni fàyà yóò sọ ní inú òhò mi jẹ́ ni. Ìwọ́gun Lexus 350 million. Ọ̀wá ń bẹ́ ní kẹ̀kẹ́ ẹja yóò kàn jẹ ọdún mọ́tò rẹ̀ ni. Kò ní fọwọ́ kàn ọ́, ìpayà mọ́tò ni ó pa ọ́.
نرى أن الشكر واجب لربنا.
Bàbá mi.
نرى أن الشكر
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ máa dákẹ́ bí omi adágún yìí. Bẹ́ẹ̀ bá kọlù yìí yóò tọ́ ọmọ tó jùlọ. Mo kí Pọfẹsọ náà fẹ́.
نرى أن الشكر
Àsọdúnlé nílùú wa ni mo lọ ní Àgọ́sàsá. Tàbá kọjá ní ìrókò là ń yà sápá báyìí. À ń lọ Àgọ́sàsá lọ. Níjà ló ń wà níbẹ̀. Ta ló gbé náà ní chief mọ̀ fún yín. Àwọn wà náà ní ìmọ̀ mi lè wálé o. Kí fún àná àkáǹtì nọ́mbà bí wọ́n ṣe tẹ̀.
Àmín Allah.
Mo wá sọ lójú aago mo lẹ́yìn lẹ́kọ́ sẹ̀mí lọ́wọ́.
واجب لربنا.
Àgọ́sàsá. Ìlú Soko Paul. Ẹ̀jẹ̀ pẹ̀lú Soko Paul. Ọmọ Àgọ́sàsá ni.
إذا ما نظرنا آية أمرنا.
Má jí wa nígbà tá a bá sọ̀rọ̀. Ẹ tí ń rìn káságbẹ̀ ẹlẹ́gbẹ̀rún òwe. Tí wọ́n fẹ́ kà, àwa ti fojú kan jẹ àná.
نرى أن الشكر.
Bàbá, wá ìzàhárù ha. Tó o bá ya àwòrán orí Ọlọ́run sọ́kàn tán. My Lord. Wá fi ara ayé kọ́lọ̀ ń ṣe é. Àwọn ọpẹ́ kan bẹ ẹnu láàfin dù. Ọpẹ́ kan bẹ ara láàfin dù bí náfìlà. Ọpẹ́ kan bẹ àsìkí láàfin dù. Ọwọ́ alówó tó àwọn tẹ̀sán bá gbọ̀rọ̀ láti bí lẹ́nu ọ̀nà náà. Máa dú sáwọn èèyàn láàárín. Ẹnu tó pọ̀ tó bá kún ẹnu rẹ lọ fi ní jábọ́. Gbogbo ẹ̀rọ tí ìbá ti fi orí olè ní báńkì tí mo gbọ́ ká máa lọ.
ولو كان يستغني.
Ìyẹn gbọ́ ni mo fẹ́ kọ́
إذا ما نظرنا علامة شكر المرء إعلان حمده.
Ìyẹn tún kọ́. Bàbá àgbà, mo kí mo ti rójú yín kò ní ìgbà tẹ́ ẹ bá wọlé mo kí ẹkú àbọ́yè, ẹkú àbọ́yè, ẹkú àbọ́yè, ẹkú àbọ́yè. Ẹlòmíì lè nílé wọ́n lòdì ní ìsìn yóò máa gba abẹ́rẹ́ lọ́wọ́. Wọ́n wà ní kí ló ní wọn náà fa mí sí láàyè, kí ló fún tí fi ń gba abẹ́rẹ́ kò rò pápúrò òun gà láyé ni ọ̀rí pọ̀ sórí ikú tọ́lá tó bá bọ̀rẹ̀ sí bí wọ́n ló ṣe fún. Bàbá ẹnìkan bẹ lọ́fà ó burú ju àpá ara lọ ní láwùjọ ẹ̀ ẹ̀dá ẹ farabalẹ̀ fún torí ọlọ́.
علامة شكر المرء.
Bàbá àbúrò rẹ bá sọ̀rọ̀ bá kọ lẹ́tà kí wọ́n dá dúró fi sẹ́. Wọ́n wá dá àbúrò dúró, wọ́n fi lẹ́tà bá wá ní bọ́dẹ̀ níbẹ̀ dá àgbà òsì ní ẹni wọ́n dá mi tó nígbà mo sọ́tọ̀ náà wá gbà ń kọ́. Bá fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò fẹ́ pààrọ̀ mọ́tò mi, mo ti sọ Ọlọ́run sì gbà tó bójú ti ń nu èmi tó ní wàhálà sọ fẹ́ kọ́nà ọdún ọdún ni èmi ti kọ́nà ọdún tí ó bá ní wọn kọ́nà ọdún Kọ̀ọ̀kan tí yẹ àwọn ògùn àjọbọ̀ nù.
علامة شكر المرء إعلان حمده.
Èyàn máa ń polongo ọpẹ́ ni. Ẹ̀sìn lójó ni polongo ọpẹ́. Bàbá oníkan polongo ọpẹ́. Bàbá wa ọ̀bẹ́dúrómà wọ́n polongo ọpẹ́. Bàbá ayáyá èmi náà polongo. Nígbà ń sènáwó, mo máa ń náwó tàbí bàbá yẹn wọ́n ní kí ló dé wọlé. Tí bá fẹ́ tọ́lọ̀ bá fún mi kọ́. Kẹwàá ni wọ́n fún iná ọmọ kí ó mẹ́ta yàrá nínú òní. Ẹ mọ̀ ní padà sẹ́yìn mọ́. Ẹnìkan fẹ́ sàlóní ẹ̀fọ́ aná ọmọ kí ó kéèkéé kó bá kílíà sí. Mo ní mo retí sìgábà kéékèèké. Ló bá yà sí ẹnu ẹnu lọ́rọ̀ kọ̀ àwọn àlọ́ yẹ̀ jẹ. Ẹ̀yin ọmọ ẹ lọ máa retí dédé àjọ ìgbà rú wọn.
فمن كتم
Máa ń kàtà mọ̀ màálù.
المعروف منهم فما شكرا.
Fàámà ṣàkàrà. Ẹ tí wọ́n ti ń fi ọ̀rọ̀ náà pamọ́. Máa ń ṣàkàrà kò dúpẹ́ náà nù. Kò ní tó stop ẹ, èmi mo nílé. Bẹ́ẹ̀ bá kí n fájọ́ rẹ̀ mi tààrà o. Bàbá oníkan lè jẹ́ ìwé fún àwọn ọmọ ká. Ẹ ti mọ̀ pé kò ní kù mí sínú, kò ní kàmí lóògùn. Wọn ọ̀rí. Èyí tọ́lọ̀ tó ṣe yìí. Kódà yàrá tí ń sùn ní ẹgbẹ́ ni làá forí hàn. Wọ́n fi wọn lórí ikú. Ọ̀fọ̀ wọn lórí ikú. Òtútù rẹ ní ó pa á.
إذا ما صديقي.
Tọ́pù ọ̀tá rẹ. Oníkìtì wájú ni o.
إذا ما صديقي.
Àwọn náà pàdé wa ní ìpọ̀tù láyé. Wọ́n wá sáré lọ́wọ́ nǹkan táwọn wọn kò fún wa, wọ́n fún ọba ẹ̀mọ́, wọ́n fún gbogbo wa.
نال
Tí ẹ̀ bá sọ tó dẹ̀ jẹ́ aṣọ, àwọn ará nǹkan táwọn àmúrọ́kọ̀ ẹ̀ ó lọ tí ń bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ tá a gbé fún ọ tí ìbádé nìkan.
نال خيرا فخانني فما ذنب عندي.
Bàbá bàbá ẹ̀sìn ikú tí ò wúlò. Wọ́n fẹ́ dúpẹ́ nínú lọ́wọ́ lọ́ra mọ́sà. Tàbí tẹ̀lé tí ó mọ̀ jẹ mọ́sà. Àwa lọ mọ́sà àti ṣúgà. Ó wà ní ọmọ fi kà. Tàbí kó bá. Tàbí sọ̀rọ̀ lórí ikú bíi tiẹ̀. Wọ́n forí hàn ní ẹ forí hàn lónìí. Ẹ fi orí hàn kọ́nà ń ṣeun. Ẹ ti forí kú nǹkan tó pọ̀ tí ò pa ẹ́ lónìí. Sáà tẹ̀ ẹjọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ẹjọ́ dára ọkùnrin. Ẹmọ yẹn tí ó dára okùn tí ó fi wó ni. Ẹmọ tí dára okùn báyìí. Ẹ má lo òkè mọ́ni. Ẹlòmíì dàgbà ọjọ́ orí kò dàgbà kò bẹ́ẹ̀ ṣe dàgbà kò yìí. Bó ti dàgbà ara wọn tó lọ tó rán ṣẹ́ bọ̀dẹ́ bá kó kọ́kọ́rọ́ lọ́wọ́. Bọ̀dẹ́ yìí ní ẹgbẹ́ àmàlà tá a fẹ́ jẹ yìí. Bọ̀dẹ́ ẹ̀pẹ́ dédé àyìn ẹ̀gbẹ́ níyà jẹ. Ẹ lọ sun ẹran ọdún, àbúrò mi ò pẹ̀rẹ̀ ẹ̀gbọ́n ní ọmọ sún. Ó kú bó ṣe yẹ tiẹ̀.
نال خيرا فخانني.
Ẹjẹ́ ọgbọ́n tí sọ fún ọ látàárọ̀, ẹ sọ fún mínísítà, ẹ sọ fún sẹ́nítọ̀, ẹ sọ fún pẹ́ẹ́nì, ẹ sọ fún gọ́vnọ̀. Ọmọ wo lẹ́ kó ọkọ̀ yín lọ kí létí òní fẹ́ yín lónìí? Nítorí bàbá rẹ̀ ń gùn lẹ́ ń gùn. Bàbá wàláì káfí tẹ̀gàn kò sọmọ ẹ̀ tá à lè fẹ́ mọ́ Nàìjíríà báyìí. Torí tí bàbá tí ń da kíní bò mọ́lẹ̀ tí pé jímọ̀ nìkan ní màá gbé lọ làwọn fi kúrúsẹ̀ káàkiri ayé. Tọ́lá ò bá promote wa ní lẹ́kùn yẹn kí láti fọ́nà. Ẹ̀yin ni bá sọ̀rọ̀ àjàkí ẹ máa wo mí.
نال خيرا فخانني فما ذنب عندي للذي خان أو فجرا.
Bó lọ wí. Ẹ jẹ́ ń fò, ẹ jẹ́ ń fò, ẹ jẹ́ ń fò. Ẹ kí n fò kí ni bá débi tí ń lọ nísìnyí. Bẹ́ẹ̀ni, kí n fò. Bẹ́ẹ̀ bá débi tẹ́ ní kàkà mo fẹ́ fò. Kí wá ní wàá ṣe tí ó fi wá lo ọlá rẹ pé al-ihsan. Ihsan. Dáadáa tẹ́ ń ṣe ń tẹ́ fi dìré. Ẹ má padà o. Bàbá ìmọ̀ ọmọ àti dúró bàbá wa ní á. Tọ́ba mú 20 billion lọ́wọ́ pẹ̀lú àbùkù. Ojú tó wá kọ́ kú ọlọ́kan. Ẹ bá níkà tí bàbá fa tí wọ́n fa láwà ní kúrò lẹ́nu. Tí wọ́n fa wọnú báyìí, akọ ti sẹ́nu. Èmi sì fẹ́ kí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta tí a bá bínú. Orí ẹlẹ́kẹ̀jẹ̀ ní ti rìvásì. Wani, wani, wá, wá.
Tí wọ́n ti ń tẹ̀léra wọn, ẹsẹ̀ wà lọ́sílẹ̀ ọ̀fẹ́ ọ̀fẹ́ sàkákò. Bàbá ẹ̀ wá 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 wá. Bàbá ìlú kẹta lọ́jọ́ ní lẹ́yìn tó bá sọ̀rọ̀ kẹ ọ̀rọ̀ àgbèrè wá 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 tó ṣe kúrú lábẹ́ kábíyì báyìí mo ń sá lọ lóògbé ni. Mo wá dìde sọ́dọ̀ nígbà tó bá gbà wá dí ẹlẹ́sẹ̀ mọ́ wá ní ó tán náà rò. Kí lè ṣe dáadáa ní ẹ máa ṣe lọ? Gbogbo tá a ní ẹsẹ̀ tó tó wàhálà. Yìí máa gùn yẹn, èmi ò rí bàtó lè gùn yẹn. Tí làtọ̀ kẹ́kọ̀ọ́ fi ṣàkọsí ẹnìkan ló kọ́, ọlọ́wọ́ fún hàn ní, ó ní mọ̀ jù ọ́ lọ ní kọ́. Gbogbo àfáà lónìí, à ń jìyàn wò ni ọ̀pọ̀lọpọ̀ la kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àwọn tún à ń dìbẹ́lọ́pù ẹ̀ ní. Wọn ká ìta náà sọ kékeré sọ pọlọpọlọ. Mélòó tiẹ̀ sí wọ́n jíjẹ nìkan kọ́ kàfẹ́ lójú ni.
Látẹ̀rí ká ìdátúta.
Látòrí ká àdá sáàdá kọ́ ni. Ìmọ̀múlọ̀ ìwé mi.
Ayákanlá.
Àmẹ́ni tí ó kọ́ ọlọ́wọ̀ fún hàn, ó fi àwa hàn. Òun lè tó sọ pé àfa àwọn nìkan ní àfa àwọn irọ́ ló pa. Tíra ké tíra tí a ní àfa ni ẹ tó àbá mọ̀ wọn ṣàdúrà fún ọ níbi tí a bá wà náà. Ẹ dákun.
Al-Ihsan.
Alẹ́ sá bàbá tábà ṣe dáadáa fún wákìtì. Ká ṣe dáadáa lásìkò tó yẹ ká ṣe é. Ọ̀ fún yẹn lẹ́nu ọdún, ó ti wá wà lọ́sibítà láàárọ̀ ọjọ́ ọdún. Bọ̀dá ẹran yín kọ́ níbi tí ń gbomi lọ́wọ́. Àmọ́ fún ọ̀run ni ó ti jẹ. Al-ihsan fil qasdi. Bàbá jẹ́ ká mẹ́ta péré sí mẹ́rin. Kéèyàn fi ọkàn rẹ̀ àníyàn rẹ̀ sí níyà. Kó fi àníyàn rẹ̀ sí dáadáa. Àníyàn ló jáde pé tí ìbá inú yóò dọ̀tí sí yàn. Apàdé lọ́dẹ òun níbi kí ni bàbá wa Sanusi táwa tó lè wọ́n ní bàbá. Owó tí àmì kan lójú àgbo. Ń gbọ́dọ̀ sọ ẹgbẹ́ fún mi nìkan fẹ́ mi yóò fẹ́ ní ma sá lọ. Àníyàn yìí dáa ẹ̀ tẹ́ wàá bí tẹ́ bá kọ̀kọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ síta ẹ̀ tí kú sẹ́. Olùjọ́ta ayé bá ń yìn ìwà yín ní yìn ní sí náà. Ẹ̀já fàníyàn tó dá bára wa lò. Èmi ò sáré kí n dàbí oníkan màá náà mọ̀. Ìjọ tẹ bá ti rí ẹ páàsì ẹ̀ sí mi. Ìjọ tẹ̀mí náà bá rí àfi lọ yín. Ẹ̀yin àfa ẹ̀wà gba kọ́sítọ́mù ara yín lẹ́yìn ẹ̀ẹ́dọ̀ sí òfò. Èyàn kàn mú ọlọ́dọ̀ rẹ tó lówó ọ̀sùn tó gba nọ́mbà rẹ̀ ọwọ́ pè lẹ́yìn. Tọ́ba ní bára tó tọrọ ọ̀ ìsọ́ba ní tó ní nǹkan. Àníyàn mi. Al-ihsan fil qawl wal fi'l kó tó bá lónìí. Ẹja fi gbọ́dọ̀ tó dáa bára wa lò. Bàbá tó jẹ́ lọ́bẹ̀ yẹn, ẹ̀yin lẹ́bí wa. Àwa àfáà la wà níbi tá a pọ̀. Àti tara wa síta fún àti òtún wa wọ́n ti ń wú wa lódó. Ẹja fi gbọ́dọ̀ tó dáa bára wa lò. Ẹ má jẹ́ àkọ́rọ̀ ara wa pẹ̀lú gbọ́dọ̀ mọ́. Kí n bá pe bàbá wa sàlẹ̀ kòtò bàbá ni màá pè. Kí wọ́n ní ẹ́ lùpọ̀lù wọn ní àyè ẹ̀yin lẹ́kọ̀ọ́ yìí ọ̀gbọ́n kò ló kọ̀ mí ní akí àfa àwọn ọ̀fà. Nàmbá náà ṣe nínú o. Ṣe pé Olúwa ti kùn fọ́nà náà. Akí àfa àwọn ọ̀fà tí ó sọ̀rọ̀ ní ìsìn. Ọwọ́ ni ẹ̀pẹ̀ mi ní ẹ ṣèbí wọ́n nìkan lọ dúró. Èèyàn púpọ̀ làwọn ló hẹ́ fún o. Ẹnu ẹjẹ́ àlọ́ kọ̀ǹfà ẹ̀sìn jẹ́ àrí oore tó wà lára ara wa. Ń tẹ̀ ọdún kọjá nù. Oore tẹ̀ ní lára gbogbo wa yìí, a gbọ́dọ̀ má dá oore padà fún yín. Ẹ̀já ló gbọ́dọ̀ tó dáa. Kálù gbọ́dọ̀ tó dáa fúnra wa fil khasi fil amal wal kawn. Ẹ̀já iṣẹ́ tó dáa pẹ̀lú ara wa. Dáadáa tá ìṣe ni ẹ má yí padà. Dáadáa tó dáa ni ẹ má ṣe kí ni?
Ẹ má jí padà. Bàbá ẹ ọlọ́pàá kó olódodo ọ̀dà olódodo náà gbàtú ẹ ẹ̀yin lọ ẹdí fún ayé pẹ̀lú àlàáfíà tó bá pẹ̀lú wọn ní òkúrọ̀ ẹ̀ka lè tẹ́ ẹjọ́ lódodo. Bàbá yín olódodo, èyí náà olódodo. Ẹ̀sọ́ yìí díẹ̀ sí i torí apá ilẹ̀ ẹgbẹ́ ẹ̀sọ́ yìí tẹ àrọ́wọ́tó wa ní ẹwà àrọ́wọ́tó wa.
فلو كان يستغني عن الشكر ماجد لعزة فضله أو علو مكانه.
Tó ẹ dùkọ́ dáadáa, mo tó bí ọpẹ́ yín nìyẹn o. Nísìnyí àwọn bẹ́ẹ̀ dúpẹ́ òde olóde gẹ̀ẹ́ dúpẹ́ kátó kò di ara yín. Afárá tẹ̀ ń dá kọjá tẹ̀ fi pé ọdún gbogbo ẹ̀ náà kọ́ ló yọ tìrìnrìn ní ọkọ̀ ẹ̀tẹ̀ ẹ̀gún, ẹ̀tẹ̀ kòtò, ẹ̀tẹ̀ òkúta ọwọ́ ẹ̀ lójú ọlọ́run ò bá yín. Èló náà fi dúpẹ́ láti orí 10 million.
Ìṣòro tá a pẹ́ dé láti lọ nílẹ̀ dàpọ̀.
Ẹ́.